Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀rọ̀ tó wà lẹ̀, ọ̀tọ̀ ni motive tí Sister Karimo ń gbé bọ̀. Ṣe rí pé bí Sister Karimo ṣe dé, wọ́n ya wọlé, call oríṣiríṣi ló ń wọlé. Ṣó yé yín? Ẹ má bínú sàn, nǹkan tèmi fẹ́ kẹ́ take note nìyẹn. Ẹ rí pé nígbà tí Sister Karimo ti lọ sìn, ẹ rí pé views yẹn ti já wálẹ̀. Gbogbo àwọn tó ń comment látàárọ̀.
Ṣé Kàrímọ́ ló wá ń fún mi views ló ń sọ ni, àbí kí ni ọ̀rọ̀?
No. No, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Àwọn ọ̀tá yẹn, wọ́n ń tẹ̀lé wọn káàkiri ni.
Ọ̀tá wo ló ń tẹ̀lé wọn káàkiri? Ìwọ gan ọ̀rọ̀ ẹnu ògbó.
Bọ́dá tí ò understand ẹ̀ ọ̀nà nǹkan tó ń sọ ni pé tí Kàrímọ́ bá ti wá, àwọn opponent yẹn máa ń ya tẹ̀lé wá, máa comment burúkú burúkú tá lè máa provoke ẹ̀. Ó lóun ò mọ̀ mọ̀ bó ṣe yẹ kó ṣe ṣàlàyé.
Nǹkan tó ń try láti sọ fún yín nìyẹn, kò kọ́ mọ́ bóyá fẹ́ gbé kalẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ìgbàláyè kalẹ̀ dáadáa.
Kò kọ́ mọ̀rọ̀ yẹn gbélẹ̀ ni.
Mo bàtí Kàrímọ́ wá tó pọ̀ nìyẹn pẹ̀lú gbogbo àtọ́ ń bá àṣẹ yẹn, comment yẹn ó kan nísàlẹ̀ gan.
Views tún lọ sókè.
Àwọn nǹkan tó ń sọ, tó ń tà láti sọ nìyẹn.
Ẹjọ́ ìjà làwọn èèyàn, ìjà ló máa ń jẹ́ kí èèyàn ní view. Ìjà tó bá ń jà, wà á ní view. Ìjà làwọn ayé fẹ́ wò.
Bẹ́ẹ̀ ni, gbàsgbòs.
Gbàgbó láyé fẹ́ wò. Wọ́n máa wọ́ lọ gbé show kan síta kó ló fẹ́ ṣe educative show, ó lè jẹ́ yìí mẹ́ta lẹ́jọ́ máa parí show yẹn. Bẹ́ẹ̀ wọ́n nínú fẹ́ bálágbájá jà lásán, wọ́n máa mú date sílẹ̀ ni, wọ́n máa dé before the show, wọ́n á dé before the show because hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, bí mi kúrò speaker, ẹ jọ̀ọ́.
Ee, ah.
Ọ̀rọ̀ jọ sọ wá má sọ síta.
Ẹ wo, ẹ jẹ́ máa round up jáde kí n máa lọ.
Àwọn beautiful program tá line up, ah, èṣù máa lágbára, èṣù yìí ó máa jẹ̀bi kú láyé ẹ̀ ni o. Àti ní beautiful program tá ti line up lẹ́ni o.
Ẹ káàárọ̀ bí o.
Ẹ jẹ́ ká máa divert tí kìnìún bá ti ń bọ̀, ẹ jẹ́ ká tètè máa yí ká máa yí síbòmíì.
Olórí ẹbí. Àbọ̀ ìyẹn kún sa o.
Mọ̀mí Yétúndé.
Ẹ káàárọ̀ o.
Mọ̀mí Yétúndé.
Ẹ God protection mi tó gbá ski.
Mọ́mí wa, iṣẹ́ tó ti wà fún yín láti ṣe o.
Ẹ káàsán mà.
Ẹ rí báyìí, gbogbo nǹkan tẹ́ ìsọ látẹ̀kọ́ mo kún ń gbọ́.
Iṣẹ́ ti wà fún yín láti ṣe o.
Àwọn èèyàn fẹ́ràn wòtòwòtò violence.
Ah,
Violence ni kí o máa bára yín jà báyìí, ṣe bí bóyá wà nù fracas náà nìyẹn, ti gbàgbé ni.
Òótọ́ ló àmì ìgbàgbé, òótọ́ ló lórí ẹbí sọ.
Bọ̀dá Láti, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Kí Kàrímọ́ kó jọ ọdún ó tiẹ̀ ti sú mi. Kó òun náà kó fún wa lọ́rọ̀ sọ. Ẹ wò ó, mi lè dé, mo kàn ń yọjú lójú fence bí jẹ́ǹsì. Bàbá o, ná bú wa, ná sọ fún wa pé àwa ń tẹ̀lé Kàrímọ́ ríboríbo. Ná ní ẹni tó bù yẹ.
Kí yẹn lọ sí dájọ́.
Wèrè gidi lọ̀tá
Ọ̀rọ̀ ṣakaṣaka ti pọ̀ sẹ́nu jù, kó lọ sí down.
Wèrè gidi
Sọ̀rọ̀ ni ẹ̀ ń sọ ni òun tó ń bùyàn sóhun gò ní lọ́wọ́ ni àbẹ̀rẹ̀ òṣìwọ́ ló ń sọ lẹ́nu.
Lọ sí down.
Ẹjọ ẹjọ ẹjọ, ẹ má tún change show mọ́ mi lọ́wọ́, ẹjọ.
Nínú Kàrímọ́ bá rọ̀, ó máa apologize.
Ẹ má change show mọ́ mi lọ́wọ́ o.
Inú ẹ̀ sì le báyìí sí kẹjẹ́ ká yìí sílẹ̀ for now. Ẹ jẹ́ àyè sílẹ̀ for now. Tó bá rọ̀.
Ẹ wo, ẹ jẹ́ ká máa pray fún Kàrímọ́, kọ́lọ̀ bá wa fún lẹ́mìí tútù.
Onílé tóun àtọ́nílé tó máa sọ̀rọ̀.
Ẹ̀mí tútù.
Hello.
Kí Kàrímọ́ náà máa gbómi sírì kó máa mú.
Hello.
Kàrímọ́, ìwọ náà abẹ́ sọ̀rọ̀ lánàá pé kò calm down.
All right. Ẹ hold on.
Ẹni tó ń sọ̀rọ̀ fún mi, kò mọ̀ bó ti máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ ni. Ẹ̀gbọ́n afẹ́fẹ́ bá mi tẹ̀lé ní ojú ẹsẹ̀ fún yín. Torí nǹkan tí Kàrímọ́ gbé bọ̀ wá báyìí ọ̀tọ̀ ní entirely lórí progress láti mú ìgbé àgbẹ̀ gbé bọ̀ wá. Torí ní ìgbé kọ́kọ́ sọ yẹn àyàbá ni nípa CCTV ló ń gbé bọ̀ wá báyìí, ó ti máa gbé appointment lórí ẹ̀ fíìmù bọ̀. Torí mo ṣe ní pé kẹ́ gbé mi kúrò síta mo fẹ́ kí ó fẹ́ ṣe ní lórí pẹ̀lú àgbo òun kò tó ní ìlú
Ah, ló burúkú mà ní bòsí. Wọ́n á ti dé Elephant Camberwell báyìí.
Àdùnní, mute.
Èyí tó wà lórí ètò kò fẹ́ ó kù tán fún yín, olóṣèlú kó máa sọ bí òwe bí òwe.
All right.
So ẹ farabalẹ̀ fún Kàrímọ́ tó tẹ̀lé rí nǹkan tó gbé dání láti gbà.
All right.
Ẹ ṣe, ó dàbọ̀.
Ẹ ṣe.
Kẹrí, èmi àtàbọ̀ì a wà lórí platform Kàrímọ́ lánàá, àwa bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà. Ó dẹ̀ lóun máa wá bí lẹ́ẹ̀ni, but olórí ẹbí, olórí ilẹ̀ jẹ́, sùúrù náà lè máa nà sí i. Gẹ́gẹ́ bí Àdùnní Adé ṣe sọ pé ẹ pé ọ̀tún àtòsì lẹ́yìn, ẹ bá wọn yanjú ẹ̀. Mo rò bí yẹn ló máa wọ̀.
Kò báyàn kankan jà mọ́, ta ló kò báyàn jà mọ́, wọ́n ti yanjú tó wà lẹ̀.
Òun àti onílé náà sọ.
Onílé. Ókè.
Òun àti onílé yà, ẹ bá wọn ṣe lẹ́yìn, ẹ bá wọn sọ lẹ́yìn, ẹ bá wọn ṣètò ẹ̀ lẹ́yìn, ṣẹ gbọ́.
Ẹjọ, ẹ pè wọ́n lẹ́yìn kẹ́ bá
Lẹ́yìn ọ̀rọ̀ yìí ò le rárá rárá rárá. Nǹkan tó Ọ̀rọ̀ yẹn ò bá má débi tá a dé.
Onílé ò tiẹ̀ le. Ọ̀rọ̀ onílé ò tiẹ̀ le ná.
Ọ̀rọ̀ onílé ò le rárá, kò nídìí pa ń bára wọn sọ lẹ́yìn ìzètí tí Kàrímọ́ gan fúnra ara ẹ̀. Tó bá yẹ pé ìfẹ́ gidi la ní síra wa tòótọ́, tí ò ń ṣe fake love, ó ti yé yín, tí ò kì í ṣe fake love, èmi ò ní fake love sí.
Ó yé mi, ó yé mi.
Are you getting my point? So tí òun náà ò ní fake love la fi ń bára wa ṣe. Tó bá sọ pé àbọ̀dọ̀ onílé, ẹ má bínú nǹkan kan, ẹ má bínú àná, ṣé mọ̀ pé a máa fi ṣẹ̀fẹ̀ bí tá a máa fà àwọn méjèèjì ṣe yẹ̀yẹ́ gan.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ò fẹ́ gbóná, àmì ò fẹ́ tutù, kó ṣáà máa gbóná gbóná, kí wá máa tì ẹ́, kí máa tì ẹ́ ló fẹ́. Kí máa tàn ẹ́.
Kàrímọ́ hot Ó hot ná yóò dáa.
Ṣe rí pé ọmọ tó lé, ọmọ líle ni èèyàn tó le.
Ẹ ló gbọ́dọ̀ lo èèyàn náà ló máa ṣèyàn rọ, tọkọ bá lè ṣèrò, èmi á ṣèrọ.
Fúnra rẹ̀ ó máa calm fúnra rẹ̀. Olórí ẹbí, ẹ rí pé pàtó bá calm fúnra rẹ̀ tán, senses ẹ̀ máa wá, ó máa mọ̀ pé yes. Ah.
Nǹkan ṣẹlẹ̀ láàrin one hour, o ti sáré ṣe ṣóòbí mẹ́ta fún ẹni tó ń bájà.
Ah, ta ló ṣe ṣòfò?
Ó ti ṣe ṣòfò nílé náà.
Ah, nígbà wo?
Ẹ̀yin tí ẹ mọ̀ bí tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀.
Èmi ò mọ̀, ah, mi mọ̀.
Ara Kàrímọ́ balẹ̀ tó yẹ. Ara
Ah, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, ah, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn.
Síbẹ̀síbẹ̀ náà ẹ olórí ẹbí.
Láti ìjẹta ló ti ń ṣe ṣòfun.
Ah.
Lájíjọ tọrọ ìtìbẹ̀ ló ti ń ṣe ṣòfun. Ìtorí ẹ̀ lèmi ò ṣe fẹ́ sọ pé kó nílé kọ́kọ́ bẹ̀, òun ló yẹ kó kọ́kọ́ bẹ̀ onílé, because onílé ò tí ì ṣe ṣó ẹyọ kan fún ẹ, kò tí ì bu ẹ báyìí, ìwọ ti lọ ṣe ṣóòbí mẹ́ta fún un.
Ah.
Ẹgbọ́n, ta ló tó bá pẹ́ iná, ta lẹ máa ní kó kọ́kọ́ bẹ̀?
Òun ni, òun ni, òun ni, òun ló yẹ kó kọ́kọ́ ṣe sorry.
Ẹ ṣọ́ màmá. Ẹ ṣọ́ àti Yétúndé, ẹ ṣọ́.
Ah, àgbàlagbà ni mí sẹ́, àgbàlagbà ni mí, yes. Ìgbà tó ti lọ sí show tó ṣe show fún onílé, ah, I am sorry, onílé, ẹ má bínú o.
Nǹkan tèmi náà ṣe nìyẹn o, mo bá ní kó dẹ̀ bẹ̀ onílé o. Onílé, ẹ má bínú, wọn bí onílé kan dá, òun gan máa sọ má bínú tẹ̀lé mi.
Ó tán. Onílé á dẹ̀ ṣe kí á dẹ̀ respond, òun náà máa ní má bínú
Bí Yorùbá ṣe wà yẹn, bí a ṣe tó Yorùbá nìyẹn, bí ẹ ṣe Yorùbá ṣe wà nìyẹn, wọn ò tí
Bẹ́ẹ̀ni.
Ó parí síbẹ̀ nìyẹn.
bí onítọ̀hún dáa kí Kàrímọ́ sọ pé onílé, ẹ má bínú, mo jẹ́rìí onílé nílẹ̀ Yorùbá, constitution lẹ̀ Yorùbá, the next onílé náà máa ní àǹtí Kàrímọ́, ẹ má bínú ni ó bá tán.
Ah, ìyá àrọ̀bà àti onílé lánàá ṣe bó ṣe rí nìyẹn, ọ̀rọ̀ tútù máa ń yọ obì lápò ni nà.
Owó máa ń yọ bìlápò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Anyway, ìgbà tí inú ẹ̀ bá rọ̀, mo mọ̀ pé ó máa ṣe, ó máa á ṣe necessary thing á ṣe nǹkan tó yẹ kó ṣe.
Olórí ẹbí. Olórí ẹbí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣe kinní kan, ẹ jọ̀ọ́, ẹ please. Bó tẹ̀ jẹ́ bó tẹ̀ jẹ́.
Onílé jọ má bínú, ṣùgbọ́n onílé dẹ̀ fẹ́ràn Kàrímọ́ gan-an. Onílé èèyàn tó dẹ̀
Mummy Yétúndé, ẹ káàsán mà. Ẹ ṣé mà.
Ẹ káàárọ̀ jàre.
Thank you ma.
Onílé, má bínú. Jọ jọ on behalf of àwọn àgbàlagbà ń bí àwa bẹ̀ pé kó
Yes ma. Ẹ ṣé mà.
Olórí ẹbí.
má bínú.
Ẹni ànigé, mi ò lè jẹ́ kán máa bú àwọn fans mi, mi ò lè, mo ò lè jẹ́ kí àwọn àwọn ọlọ́jọ́ wà lọ́rùn mi látijọ́ ta ti bẹ̀rẹ̀, mi ò lè jẹ́ pé kí n dẹ̀ lanúlẹ̀ kẹ́ máa bá mi bú àwọn fans mi.
Ìyẹn no, ìyẹn ò
Bó nílé ṣe close mọ́ mi tó, kì í pé ẹ̀gbọ́n, kì í ṣe àbúrò ẹ̀ ni mo jẹ́, àmì kò í ṣàbúrò mi, fans mi ni. He is my fans. Tó pé love mi ló fi bá mi débi tó dé yìí.
Dúró, bẹ́ẹ̀ ni.
Abeg get pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Hello, Latisne Solution.
Ma.
Olórí ẹbí tiwa, ẹ ṣé, ẹ kú àtúntò, ẹ ṣé, ẹ kú àgbà.
Àmín.
Gbogbo ń tẹ́ ẹ fọwọ́ yìí kó jọ kò ní túká lórúkọ Jésù.
Àmín.
Ọ̀rọ̀ Kàrímọ́ àti onílé ni mo fẹ́ dá sí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọkùnrin tí onílé jẹ́. Mo fẹ́ ká rántí pé onílé níyàwó, ó lọ́mọ, ó lẹ́bí. Bákan náà ni Kàrímọ́ ní. Ṣùgbọ́n gbà tí ẹ gbogbo wa pátá la tó pé tó lórí olórí ẹbí bá jáde, á yanjú ẹ̀. Olórí ẹbí bá jáde, á yanjú ẹ̀.
Ṣùgbọ́n irú òwà tí Kàrímọ́ sọ tó takú délẹ̀, tí ò sí ẹni tó tiẹ̀ bẹ̀rù ẹ̀, tó bẹ̀rù rárá, tí ò tiẹ̀ lè tijú, òun náà sọ pé olórí ẹbí, olórí ẹbí, tí ò dẹ̀ lè tijú. Ah, ó dùn mí gẹ́gẹ́ bí abiyamọ. Èyí tó wá dùn mí jù ni àwọn màmá láìpẹ́ wọn láìpẹ́ màmá yẹn o, ṣùgbọ́n tọmọdé bá ń ṣubú, tá a bá sọ fún un, sọmọ tiwa náà lè ṣerú ẹ̀, ká má pè padà sákìyèsí, ká má pè pápá, má ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́sẹ̀kẹsẹ̀ ló yẹ kó ti la. Tẹ́ bá jẹ́ mi ni màmá ẹ̀ tó nu àdọ́ọ̀tì o, má ṣe bẹ́ẹ̀ mọ́, ó yẹ sọ pé kó má bínú, ṣùgbọ́n ẹ má bínú, olórí ẹbí ẹyan díẹ̀ lẹ́yìn ẹ̀yà bàbá àbọ̀ ìgan, ó jẹ́ nǹkan tó dùn mí. Ẹ jẹ́ ká ẹ bá fẹ́ ire, ọmọ tiwa ò lè ṣerú ẹ̀, àwa náà ò dẹ̀ lè ṣerú ẹ̀ fún yàn. Àwa nídàdí fọwọ́ bẹ́ẹ̀ bá fọwọ́ pa lórí, ẹ túbọ̀ ń jẹ́ kó hàn sí ní ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹbí tó ti ń ṣìnà, ẹ jẹ́ ká pè padà. Àti ní kì í ṣojú lásán, ẹ jẹ́ ká pè padà. Tó lè bá sọ̀rọ̀, olórí burúkú ni ẹ, tó lè bá sọ̀rọ̀ gún ló máa pa ẹ́. Olórí ẹbí, ẹ jọ̀ọ́, Ọlọ́run ti fún yín ní Kàrímọ́, ẹ bá wa ṣiṣẹ́ ẹ̀ láṣẹ pé mo wo ibì kan, àwọn anti-justice ló gbé tó ń gbé àdá àti ògùn tó lóun fi ń búra lójú ní orí TikTok ní gbogbo àgbáyé. Àwọn tẹ́mi tún tó sí kankan bí tó ti tọ̀ sára, kì í ṣojú lásán. Owó olórí ẹbí kò dẹ̀ realize, àwọn tó ń tẹ̀lé yóò dẹ̀ sọ fún pé kádà padà. Èèyàn kan wá kọ síbẹ̀ pé màmá ifá kankan ló gbẹ́kẹ̀lé sí yìí, ó wà nù kíní tó ń pòtẹ̀ síbẹ̀. Ẹ bá mi pè padà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àwọn tó ń tẹ̀lé kọ́kọ́ kọ́kọ́ fi ṣàkíyèsí ohun téèyàn ò bá lè ṣe, ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé Tòrutòru.
dé tòrutòru.
Nígbà tọmọ yín ò lè ṣerú, ẹ bá wa pè sí ọjà, ẹ má máa fọwọ́ ra lórí, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló ń pọ́n. Ẹ ṣé, olórí ẹbí.
Ẹ ṣé mà.
Iyì tẹ ní kò ní díbàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé mà. That is that about that, Aunty Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn.
Bọ́dà Láti mi, olórí ẹbí tiwa, àníwá yín tì. Ẹ kú ètò.
Bó o ní ṣó wà?
Olórí ẹbí.
Kúrọ̀lẹ́ o, bọ̀dá Láti.
Olórí ẹbí.
Everybody.
Ẹ kọ́lẹ̀ o.
Bọ̀dá Láti, Mo lérò pé tí Kàrímọ́ bá ń gbọ́rọ̀ mi bí kó máa gbọ́.
Olórí ẹbí.
Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀, ó yẹ kó calm down because àwọn èèyàn máa bu ní, wọ́n dẹ̀ máa fi máa bú ọkọ ẹ̀ pé kò ní respect for ọkọ ẹ̀. Pé ṣèbó lọ́kọ lè ṣe, bóyá kọ́kọ́ ẹ̀ lè control ẹ̀. Èmi gan ẹ̀yìn ẹ̀ mo wà. Kò sí nǹkan tíyàn lè ṣe. Èmi gan ẹ̀yìn ẹ̀ mo wà débi pé èmi gan support ẹ̀ pé kinní kan, but tó má ti báyàn wí ní iyì obìnrin, jẹ́ kó tán, jẹ́ kó tán. Ah, èmi ò like àṣejù báyìí because nísìn o ò fún màmá mummy Lighton, o ò fún wọn ní respect náà, máa ní ṣèbí ìyá tó pọ̀n sẹ́yìn rè. Kí ni ìyá tó pọ̀n sẹ́yìn ṣe fún? Ṣé àwọn náà mislead ẹ ni? Àwọn kí ló ń porúkọ ẹ̀?
Ẹni téèyàn lè pọ̀n sẹ́yìn, ẹni téèyàn lè màmá, ẹni téèyàn lè pọ̀n sẹ́yìn, ẹni tó jọ́ pé tó bá pàṣẹ fún pé paṣọ ẹ, paṣọ yẹn ń sìn sìn, ó máa gbọ́.
Oríṣiríṣi èèyàn. Kó dá náà.
Irú èèyàn yẹn bẹ́ẹ̀ lèèyàn lè pọ̀n.
Tó lè máa ṣe. Ah, gbọ́dọ̀ láti mo pè yín lánàá débi pé bí tára mi gbóná dé, ẹ pa fóònù mọ́ mi létí níjẹta. Mo tún pè yín lánàá, sọ pé ẹ máa pè mí padà.
Ẹ má bínú.
Ọ̀n ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ má bínú.
Kí ló ṣe é? Tó má ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí, ó ti tó. Ọmọdún mélòó ni ẹ́?
Ẹ understand, ẹ understand olórí ẹbí mi.
Ọmọdún mélòó ni Mi ṣe ọmọdé náà. Gbogbo wọn, gbogbo ẹ̀yìn ẹni mo wà kíní kan kíkan kó jẹ́ kó tó báyìí, ó ti tó náà nìyẹn.
All right, ẹ ṣé gan.
Èmi ò like nǹkan báyìí o, àṣejù náà ń pè báyìí náà.
Ẹ ṣé gan.
Tó má bu ẹ kọ́, kí ló fẹ́ ṣe? Ẹ ṣeun gan sàn.
Ṣe ohun tó tó ṣẹlẹ̀ ni pé time ni Karimo ní láti fi heal.
Èmi wish kó gbọ́ o.
She needed time to heal.
Níjọ́ wo ló wá fẹ́ heal gangan? Níjọ́ wo ní ká dúró dè?
Ẹ máa gbọ́ tó bá jẹ́ pé
Ẹ lọ calm náà, kó lọ calm, kó lọ
Bí how many months ní ká dúró dè?
ó need time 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 ló máa heal
calm náà, kó kọ́kọ́ tiẹ̀ lọ calm down náà.
Ẹ bí how many months to this time ká lè mọ̀ gbà.
Àfiwé ni mo ń sọ, ó need time to heal.
Tó bá ti calm, olórí ẹbí, ó máa heal. Tó bá ti calm, ó máa heal.
Ṣé tẹ̀rí mo fẹ́ sọ̀kan kan fún yín.
Ẹ ó dọ̀ àbọ̀ ẹ̀.
Ẹ̀rọ bọ̀dá Láti, ẹ ká
Ẹ ká sàn mà.
Ẹ kú ètò, bọ̀dá Láti. Ẹ ṣe, olórí ẹbí gidi nìyí.
Àwa ni.
Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú. Ẹ ti ń kó wa ti pẹ́ bọ̀ láti Facebook. Ẹ ṣe, ẹ ṣe. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù kẹ́ má bàa kó má bàa yé yín jù. Olórí mo ẹ onílé, mo fẹ́ bá sọ̀rọ̀. Onílé bàbá mi, ah, ilé àtọ̀nà yín ò ní dàrú. Ẹ ṣe gan, ẹ ṣe.
Àmín mà, ẹ ṣé mà, àmín.
Mo fẹ́ bá bàbá àbọ̀ yìí sọ̀rọ̀. Bàbá, bàbá ni yín o.
Mo ń dá inú mà.
Pé ní ẹ jọ̀ọ́, ẹ dúró tán, ẹ yé fi síbi, ẹ yé fi sọ̀hún.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Stray bullet.
Ẹyẹ fi sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Bàbá yìí ó ti gbà sí yín o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, she's going astray. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́. Àǹtí
Ó dáa, mo ti gbọ́.
Stray bullet.
Ẹ ṣé gan ni, àǹtí Zainab, wọ́n ṣiṣẹ́ takuntakun lọ́dọ̀ bá mi fún ọmọ kan sí lánàá.
Mo ti gbọ́. Gba ṣọ́ọ̀bù tèmi nìyẹn.
Àtọ̀nà yín ló dàrú. Gbogbo ibi tí táwọn ọmọ yín bá dé, wọn á bójú Ọlọ́run pàdé. Àánú Ọlọ́run ò ní jìnnà sí yín. Ẹ ṣé gan ni, bọ̀dá Láti. Mọ̀mí Yétì, mọ̀mí Yétúndé, mo kí yín
Thank you very
Mo ń gbọ́ yín.
náà. Ẹ ṣé gan bọ̀dá Láti, ó dàrọ̀.
Ẹ ẹ ṣe.
Ọ̀dà.
Ẹ ṣe. Ó dà.
Ó yá, ìyá Ìbàdàn, gbẹnu sí mike.
Ah, a ti gbẹ́nu sí, kí la fẹ́ ṣe? Kọ́lọ́n kú ṣàánú àròpá ti mú forward ní.
Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Kàrímọ́?
Ẹ wo bọ́dá láti níbi tá a bá dé, èmi ò ní parọ́. Ṣé ẹ rí i, wọ́n ní tí bàtà bá ti ń dún kólákólá, ó ṣe tán àti fẹ́ ya ni. Ṣé ẹ rí i, èmi bẹ́mi ṣe wà yìí, sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀, àìlè sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ṣé ẹ rí nílé ayé yìí, ẹ̀mí sùúrù ó ṣe pàtàkì gan, torí tó bá ní sùúrù, sùúrù tó ti rárá ní díẹ̀díẹ̀ yẹn, ọjọ́ tó bá fìbínú bàjẹ́, gbogbo nǹkan tó ń dùn gan nínú ayé yẹn, ọlọ́mọdé ò dìbànújẹ́ mọ́yàn lọ́wọ́ ni. Gbogbo àwọn èèyàn ń pariwo wọ́n nídìí láti heal, wọ́n go through trauma. Nǹkan tó bá ń ṣe wọ́n, kọ́kọ́ lọ fún therapy náà, kán kúrò lórí social media from now. Kò ń ṣe pé bóyá wọ́n lé wọn. Tó bá yẹ pé nǹkan kan ń ṣe wọ́n tó jẹ́ pé any small thing ó máa trigger wọ́n, máa jẹ́ kán bínú ìbínú àbíjù tẹ́ pé wọ́n á wá máa ta mára lé, wọ́n á máa ta mára oko. Kó dá, kó dá. Á ti fà yín mọ́ra, á ti forí jìyìn. Báwọn kan tiẹ̀ sọ pé rárá, òkè sáwọn tí wọ́n wá sọ pé tán sọ yí pé ńgbà yẹn tán dúró ń dúró pé àwọn ò dáríjì yín yẹn, ṣé wọn ò ní máa sọ pé Ọlọ́run ló má wọn ṣe báwọn náà fà mọ́ra, Ọlọ́run ló mú wọn?
Wọ́n ti ṣe show.
Èèyàn máa
Ah, wo bí lónìí, mo já síbì kan lónìí, wọ́n ń ṣe show fún mi lọ́wọ́. Àwọn tí ò bú mi rí, àwọn àbẹ̀fẹ́ Victor O King náà bá ń ṣe analysis mi lémi láàrin mi àti Kàrímọ́ pé èmi ò kí náà tiẹ̀ sọ̀rọ̀, mo record wọn, máa sọ̀rọ̀ ẹ lọ, máa gbé record yẹn wá, máa wá record yẹn.
Ṣé wọn wá ní máa fi àǹtí Kàrímọ́ sí, wọn ní máa fi bú bọ̀dà Láti àbáwọn tó ń lọ sórí show wọn Àbírò àwa yìí tá à ń lọ sórí show wọn, tọ̀tún bẹ̀yìn tó sì bẹ̀yìn.
Ah, wọ́n fi bú mi dáadáa, wọ́n bú mi dáadáa láàárọ̀ yìí.
Ṣé ẹ̀dẹ̀rí tó ń ṣe àǹtí Kàrímọ́? Lóòótọ́ wọ́n ń bínú, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò, ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé wọ́n like bó ṣe ń ṣe yẹn pé fún jẹ dáadáa, olórí burúkú ni, kinní kan ni. Abánidá ò kí ń báni débẹ̀, àǹtí Kàrímọ́. Abánidá kò kí ń báni débẹ̀, because tí o bá ń Ṣọlá pé èmi yìí ń wá sórí platform yín, mo ti bá yín sọ̀rọ̀, ṣàdúrà, ṣe gbá, àti tìjọ wọnú ara wa díẹ̀, wọnú ara wo dẹ̀ ń ṣe pa ní nọ́mbà lọ́wọ́. Yín tẹ́ ń ṣe yìí gan kò bá ti bí èmi gan nínú. Èmi ò kí ń parọ́. Àwọn tó máa screen record máa screen record, àwọn tó máa screen record máa screen record tẹ́ máa gbọ́, because kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìbínú wo ló le tó yẹn tó di pé ìjà titi yín ó wá ti ń ran a lot of people? Àwọn tó ti níra wọn sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fi opportunity titi yín, wọ́n fi trigger, wọ́n fi mú ìbínú yẹn, wọ́n fi mú bọ́ta, wọ́n fi wá ń kanra mọ́ra wọn. Kódà kódà tó bá yẹ pé lóòótọ́ lẹ pọ́ lórí ẹbí lé, tẹ́ ẹ̀ dẹ̀ gbà pé ẹni yìí àkíyèsí gbà tójú pọ́n yóò gbà yín lẹ́ lọ́wọ́ ṣòro, ó yẹ kẹ́ ó ní àpọ́nlé báyìí òun lára ń fẹ́ àpọ́nlé báyìí. Ọmọdé máa ń bọ̀wọ̀ fàgbà, àgbà náà tún bọ̀wọ̀ fọmọdé. Tó bá sọ fún yàn pé ó ti tó, ẹni tó bá sọ fún ẹ pé ó ti tó, tó sọ fún ẹ pé kó má jà, òun gangan ló nífẹ̀ẹ́. Kò ń ṣe ẹni tó sọ fún ẹ pé go on fún jẹ́, kò ń ṣe ẹni tó lè pọ́nlé. Ẹni yẹn fẹ́ bà tiyín jẹ́ nítorí tó bá ṣẹlẹ̀ tán, ẹ ní rẹ́ni yẹn mọ́. Kí ló dé? Ẹ ti gbàgbé pé ẹ ní family, ẹ ní ọmọ, ẹ ní ọkọ, ẹ nílé tó yẹ kẹ́ ẹ tọ́jú ni. Ẹ ṣé tá a bá mọ̀ pé ẹ ìjà máa tiẹ̀ wá ṣẹlẹ̀ àbí nǹkan tẹ́ fẹ́ wá ṣe nínú justice, ṣé a lot of people wọ́n máa sọ pé ẹja fàǹtì Kàrímọ́ mọ́ra ni? Ẹ nínú ìbínú tẹ̀ ń bí náà lẹ́tí sọ pé ẹ ṣé bàbá ò ṣe kinní kan, ṣé bàbá ò ṣe gbá. Wọ́n tún ti ń gbé yẹn, wọ́n ti ń post ẹ̀. Mo já sórí platform Bukky Jesse nísìnyí, gbogbo àwọn fídíò tẹ́ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tún wá ń padà lọ ń play. Why? Àwọn nǹkan táwọn èèyàn ti ń gbàgbé, tá a ti fi gígùn pé ẹ mọ̀ jẹ́ lọ bẹ̀ mọ́, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ṣé tẹ bá wá rò pé àwọn tó kù náà bá wá bẹ̀rẹ̀, àwọn tó bá jẹ́ mo dẹ̀ ń sọ bọ̀dá láti ṣẹ́ rí, àwọn ọ̀dàlẹ̀ gan tún wà láàrin wa. Kò dẹ̀ da kéèyàn máa ṣekú ṣẹyẹ, kò dáa, kò ń ṣe nǹkan tó dáa. Táǹtí Kàrímọ́ tí tẹ́ni tó bá tẹ̀ jọ ń jà, tó bá ṣe nǹkan tí ò dáa fún wọn, á pẹ̀tù sí kìíní, á pẹ̀tù sí kejì ni. Kò sẹ́ni tó lè méèyàn kan lọ́wọ́ dání fẹ́ẹ̀yàn kan. Tó bá wá ríyàn tó sọ fẹ́ pé ó ti tó, má bínú. Kò ń ṣe pé nìyẹn o, kò ń ṣe pé nìyẹn sọ fẹ́ pé kó má jà bí pé kó fẹ́ni tó ń bú ẹ sílẹ̀ kó máa bú ẹ lọ, nítorí pé ó nífẹ̀ẹ́, nítorí pé ó nífẹ̀ẹ́, kò fẹ́ kọ́rọ̀ ayé ẹ dàrú. Àìwọ́n ní téèyàn bá gbọ́rọ̀ téèyàn ò fèsì, yín ò mí pé èèyàn ò mèsì fọ̀ àbí èèyàn ò lè dẹ́ni yẹn lóhùn àbẹ̀rù ìjà. Ó náwọn ìjà kan tẹ́ pé wàá yìí náà wàá fojú fò ó.
Kò dá bẹ́ẹ̀, kódà àǹtí Kàrímọ́, ìjà títí yín sì yẹ ẹ̀ máa wọn tó títí tàbà ní bọ́dà láti mi tẹ̀ fẹ́ sọ nǹkan kan fún yín. Olórí ẹbí tẹ̀ ń jẹ́, Ọlọ́run ní gbé yín kú ńbẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wá ọjọ́ kan, ẹ wá ọjọ́ kan, bọ̀dà láti tẹ́ máa pe gbogbo àwọn Justice for Mohbad. Ẹ̀yin tẹ́ tiẹ̀ máa ń ṣe live video jù, ẹ wá wọn kàn lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ni ọmọ ológo ni o, Lady Comfort ni o, Daddy York ni o, Ishtalk ni o. Ẹ mọ̀ yín mú bọ̀dà láti. Ẹ mọ̀ yago tí mo sùn lánàá ni, ẹ mọ̀ yago tí mo sùn lánàá ni. Bọ̀dà láti, ẹ fi ọjọ́ kan yẹn má gbé anybody wọlé, kó jẹ́ yín ó sì nìkan. Bóyá tẹ̀yin bá tẹ́ bá ti gbá wọn bíi eight yẹn wọlé, ẹ tún gbá wọn rest tó kù, ẹ ṣáàjọ sọ.
Ẹjá bẹ̀rẹ̀ lónìí.
Bọ́dà láti ṣe ní time ní tẹ́ bá ní time, mi ò bá ní kẹ́yìn fight. Bóyá tẹ́ni ọmọ ológo, torí ọ̀rọ̀ bọ́ńbẹ̀ yẹn lánàá, kí ló dé? Mi ì rí sọ ọ̀dọ̀ tẹ́ni ọmọ ológo ni.
Ọ̀rọ̀ wo ló bọ́m̀bẹ̀? Ọ̀rọ̀ wo ló bọ́m̀bẹ̀?
Àwọn àti Lady Comfort náà ti ń jà, àròpá àti kúrò lórí issue yìí lánàá ni.
Òun ló kọ́kọ́ drag Comfort. Comfort ò drag yẹ because gbogbo bó ṣe ní òun advice Kàrímọ́, bẹ́ẹ̀ lòun bá ṣe Comfort. Òun advice Kàrímọ́, òun bá ṣe Comfort, bẹ́ẹ̀ lòun ṣèdè mi gan. Ó lè advice Kàrímọ́.
Bọ́dà láti.
Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Comfort.
Bọ́dà láti, ṣé kí n sọ bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ fún yín? Gbogbo ọ̀rọ̀ tó sọ fẹ́mi lánàá, mi ò mọ̀ ń pa yẹn bọ́yìn tó ṣẹlẹ̀ gangan tó fi di pológun dragging Tẹ́ni ọmọ ológo nígbà táwọn àti Kàrímọ́ jọ ń jà, tí Tẹ́ni sọ yí pé kí Kàrímọ́ kó dúró dè yín díjọ́ Monday, kán pe ẹ̀yin àti Lady kán kẹ́ ẹ pé àwọn àti Lady Comfort, kó jẹ́ ẹ̀yin mẹ́ta yẹn lẹ máa wà ń bẹ̀, kẹ́ bá wọn parí ẹ̀, káwọn wo bẹ́ẹ̀ ṣe máa parí ìjà yẹn sí, pé kí Kàrímọ́ dẹ́ gbàgbé ẹ̀. So ìgbà tẹ́mi wá dọ́dọ̀ Lady Comfort, wọ́n attack mi lọ́dọ̀ Kàrímọ́ pé ẹ lọ bá Lady Comfort náà sọ̀rọ̀ kinní kan. Mo wá ní ṣé mo ti sọ̀rọ̀ tán? Mo sọ pé mi ì ní lọ bẹ̀, mo ṣáà lọ́dọ̀ Lady Comfort. Mo wá ń bẹ Lady Comfort lọ́wọ́.
Tó ń ka comment tó ń ka comment, tó gbọ́ comment.
Èmi ò ń ka comment.
Wọ́n ní Tẹ́ni even drag bọ̀dá Láti, Mr Lati. Kí mo ṣe fún un?
Bọ̀dà ẹ̀yin tẹ́ ń kọ kinní yẹn jọ, ẹ má kọ ọmọ ẹjọ́ nítorí ọlẹ́yẹ, jẹ́ ká parí kinní yẹn jọ.
Mo mọ bẹ́ẹ̀ Mo wà ń bẹ́ẹ̀ ni mo rí gbogbo ẹ̀ ní èwo ni nǹkan tó kọ.
Ẹjọ́.
Mo ní kí wọ́n kà, èmi ti mọ gbogbo eléyìí tẹ́lẹ̀.
Bọ́dà Láti, ẹ má ẹ ṣáà máa wò ó ti yẹn jọ nítorí Ọlọ́run.
Mo mọ̀. Ṣe bóun mo ṣe Mo ṣe kí fún lánàá pé ó dẹ̀ ń pariwo Monday, Monday. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ Monday tí gbogbo yín dẹ̀ ń pariwo Monday, ọjọ́ Monday, ọjọ́ Monday? Ó dà, òní ní Monday. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ṣóun ló máa sọ nǹkan tí màá ṣe lórí platform fún mi? Ó jẹ́ admin mi àbó jẹ́ moderator mi?
Ẹ má Ẹ má bínú, Ení Tuesday.
Ìgbà wo ni control yẹn bẹ̀rẹ̀? Ìgbà wo la bẹ̀rẹ̀ Ìgbà wo la bẹ̀rẹ̀ love tan kiss? Ìgbà wo la bẹ̀rẹ̀ draft tan yamap?
Ẹ má bínú, bọ̀dà Láti, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Irú yẹn máa sọ fún ìwọ tó lọ́kọ nílé, tó lè manage ọkùnrin ẹyọ kan, ó lè manage ọkùnrin ẹyọ kan, òun control èmi tí mo níyàwó lé, tí mò ń control ìwọ, irú ẹni mò ń control nulẹ̀.
Ah.
Ìwọ tó lè tó lè control ọkùnrin ẹyọ kan, ó lè manage boyfriend lásán.
Ẹ má bínú. Tá a sọ fún yín yẹn, ẹ má kọ̀rọ̀, ẹ má kọ̀ọ̀kan yẹn mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má lọ bẹ̀yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Torí èmi ò ṣe ń bínú, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi o.
Olórí ẹbí, ẹ má bínú.
Ẹ
Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi
Ẹ má
àwọn tó máa ń
o.
sọ̀rọ̀.
comment gan, mi ò mọ tó máa ń ṣe wọn. Ah, ẹ wo
Olórí ẹbí, ẹ má bínú.
Ẹ má lọ bẹ̀yẹn náà mọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ẹ má ẹ má comment, bọ̀dà Láti yá wọn gbọ́.
Tá bá ní ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, tá bá ní ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, kò yẹ kí Tẹ́ni máa sọ̀rọ̀ sí kó máa sọ̀rọ̀ sí olórí ẹbí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Everybody, ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Ẹ ò advice Kàrímọ́.
A ti gbọ́ yẹn, ẹ ní sùúrù, ẹ má ẹ á ti mọ̀.
Ẹ máa gbọ́ ọmọ Adéyẹ́túndé o.
Kò yẹ kó máa sọ̀rọ̀ sí olórí ẹbí.
Ó advice Kàrímọ́, ó dẹ̀ ń bá ṣe mí, ó dẹ̀
Ìwẹ̀ ìfẹ́ sọ ni.
Dálàtí.
Hello.
Dálàtí.
Ẹ máa.
Dálàtí, ẹ tọrọ, ẹ má bínú. Ṣé mo pẹ́ ìlẹ̀ ní kẹ́bíbọ̀dì ní sùúrù? Àǹtí Túndé, má bínú, màá tọrọ bọ́dà torí Ọlọ́run. Ṣé mo pẹ́ ìlẹ̀ ní ká ní sùúrù?
Bẹ́ẹ̀ ni, ẹ sì máa ní náà ni.
Ẹ̀ ń tẹ̀lé àgbàlagbà yẹn lẹ kó wa jọ torí Ọlọ́run. Ẹ má sọ̀rọ̀ tàtẹ̀ní, ẹ má sọ̀rọ̀ tẹ̀ní ara gbogbo ala everything, but sùúrù tẹ̀ tí ń gbé bọ̀ láti bẹ̀rẹ̀ yẹn nísìnyí kan lè máa sọ, ẹ má sọ̀rọ̀ nǹkan mọ́, ẹ jọ torí
No, àbí ẹ jọ̀ọ́.
Ọ̀rà, mo ti gbọ́. Ọ̀rà, mo ti gbọ́.
Wàláì.
Wọ́n sọ̀rọ̀ sí Tẹ́ni, ṣẹ́rí wọ́n sọ̀rọ̀ sí Tẹ́ni.
Ẹ má mind gbogbo nǹkan táwọn èèyàn ń kọ, ẹ jọ̀ọ́.
Mọ́mí Yétúndé, ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tán náà mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ má sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Tẹ́ni mọ́, ẹ má sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Tẹ́ni o.
As a man, as the head of the family, tíyàn bá fẹ́, ó ní bí yàn ṣe ń bá àgbàlagbà ọkùnrin, head of the family, ó ní bí yàn ṣe ń bá èèyàn, irú èèyàn bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Ó ṣe pé ẹ máa bá sọ̀rọ̀ ẹ ń bọ́ ọmọdé sọ̀rọ̀.
Mọ́mí Yétì, mọ́mí Yétì, Mọ́mí Yétì, ẹ má ẹ
Nǹkan tí olórí ẹbí fẹ́ fàyọ́ ń bẹ̀ yẹn nìyẹn.
Ẹ ò ẹ má ẹ ó tó ẹ má bínú mà, ẹ jẹ́ ká dákẹ́ ń bẹ̀ mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin commenter, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin náà lẹ́ ń dá wà, ẹ̀yin lẹ́ dá wàhálà yìí náà lẹ̀. Ẹ jọ̀ọ́, bọ́dà láti yín, àwọn fojú àwọn rí, wọ́n fojú àwọn gbọ́. Ẹ̀yin ẹ mọ̀ tó kọ́ mọ́. Ẹ mọ̀, èmi ń sọ pé kò rí, ẹ mọ̀ kọ́, kò ń ṣe pé mi mo ṣáà wà ń bẹ́, ẹ mọ̀ kọ́, ẹ jọ̀ọ́. Àní kíkiní ìparí kífẹ́ wà láàrin wa. Ṣé bá a ṣe ń pariwo tá à ń jà lójoojúmọ́ ẹ̀ lẹ́fẹ́ ni?
Èmi àti Tẹ́ni nínú fracas gan, mi ò bá jà rí, òun ló máa ń bá mi jà nínú fracas.
Wo.
Nítorí nínú fracas gan, ẹ lọ wo
Bọ́dà Láti.
Zainab, Ẹ lè ní kó lórí ẹbí máa express, kó máa express feelings wọn.
antecedent mi àti ẹ̀. Òun ló bá mi jà, mi ò bá jà rí.
Ẹ jẹ́ kó lórí ẹbí express feelings wọn náà.
Èmi náà ní nǹkan tèmi náà ń go through now. Ẹ rí gbogbo orun funfun tí kò gbèmí náà.
Wọn jà wọn jà drag olórí ẹbí ò bá anybody jà.
Èmi náà ní èmi náà ní stress tèmi. Èmi náà ní stress tèmi náà lára.
Olórí ẹbí ò bá tẹ́ni jà. Olórí ẹbí ò drag tẹ́ni. Ẹ jẹ́ kán express feelings wọn.
Òun ló drag mi, mi ò drag ẹ̀.
Ayé ẹ tẹ̀ jẹ́ kémi parí ọ̀rọ̀, ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi ná.
Ó yá, parí ọ̀rọ̀ ẹ̀, parí ọ̀rọ̀ ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó yá, ó dọ̀, tó bá máa parí ọ̀rọ̀ ẹ̀, jẹ́ dá àwọn tó rọ̀ ráyè gòkè lóhùn. Ó dọ̀, wọn ò ráyè gòkè.
Bùrọ̀ àlàjẹ́ kásán.
Ẹ ká sàn jà rẹ̀.
Ẹ jọ, àwọn màá dárúkọ àwọn mẹ́ta kan lórí show yín nísinsìnyí tó jẹ́ pé àwọn náà instigate Karimo. One of them is Ebony, ọmọ tí 11909, àti Zainab, kò ṣe Zainab Yabadàn. Ó wà lórí comment section ní tó ń fún back to back, back to back, back to back, especially ọmọ tí 1909 yẹn. Ẹ máa wọ àwọn tó wà lórí show Karimo tí wọ́n ṣe tí wọ́n ṣe yẹn lọ́dọ̀ yín Ẹ máa watch wọn dáadáa.
Gbogbo wọn yẹn àwọn ibi tó wà náà ti ń ṣe yẹn jèrè kò.
Ebony, ọmọ tí
Ẹbó ní òǹṣọ ara
Kọ́là, ẹ máa wo ohun tí yín, kò sílẹ̀ tí mi rí ń bẹ̀, ẹ máa wo ohun tí yín.
Ẹbó ní tẹ̀sán ṣara bí.
Àní kó tó lábọ́ ẹ̀ tó bọ́ ìsábọ̀ ẹjọ́.
Ẹ máa wo ohun tí yín.
Gbogbo
Àwọn comment yẹn máa wò àwọn tó wà lórí ọ̀dọ̀ Karimo tí wọ́n ṣe fún tó ń ṣe yẹn lọ́dọ̀ yín bẹ̀ yẹn nìyẹn.
àwọn tí ẹ nìyẹn pé
Gbogbo comment yẹn ó máa ń wáyé bẹ́ẹ̀, jẹ́ àfihàn lẹ̀.
Àwọn wò God protection náà dúró déédéé o.
God protection.
Kí ni mo ṣe, bọ̀dá Láti? Kí ni mo ṣe fún Kọ́là?
Èmi tẹ̀ máa lọ́nú DM God protection ni, kò ń sọ̀rọ̀ orí social media.
Stray bullet ni. Stray bullet ló bá ẹ̀. Stray bullet ló bá ẹ̀.
Kí ni mo ṣe? Kí ni
Olórí ẹbí.
Ẹ má worry, kò ń sọ̀rọ̀ jà, ẹ má worry, màá bá yín nu DM.
mo ṣe?
Olórí ẹbí.
Wọ́n fi God
Hello, sir.
Hello.
protection lẹ̀.
Why tó ń pariwo God protection?
Ẹ ó dọ̀dọ̀ ó bẹ̀rẹ̀.
Ṣé mo dá sí wọn?
Ó bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀. Mò ń gbọ́ yín jàre.
Ẹ̀rẹ́ bàbá Láti, nǹkan tèmi fẹ́ sọ ni wípé tó bá yẹ kó bá kọ̀ tí ṣó tẹ́ni fún yín, kò bú yín, nítorí pé mo wà lórí iṣẹ́ látàárọ̀ títí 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 tí.
No, mi ló bú mi, ó ṣèdí mi, ó ń ṣèdí mi ni. Ṣédì yàtọ̀ sí èbú.
Ẹ máa gbọ́ bàbá Láti, ẹ máa gbọ́ bàbá Láti. Nǹkan tó kàn ń sọ ni wípé orí ṣó bàbá Láti ni Kọfí àti Kàrímọ́ ti bẹ̀rẹ̀. Wípé so ẹ jẹ́ kí bàbá Láti dé níjọ́ Monday, bàbá Láti máa bá yín parí ẹ̀, ẹ má bùra yín mọ́. Nígbà tí tọ́jà yìí pé èébú yẹn pọ̀ jù, tó pọ̀ jù, ó lọ sórí ṣó Kàrímọ́, ó lọ correct ẹ̀ kókó stop wípé ògbólè tí ń pọ̀ kí ó dé, wípé kọ́yẹ́ kí àti díjọ Monday wọ́n máa bá wọn parí ẹ̀, wípé àwọn òun mọ olórí ẹbí, kò yẹ pé lórí olórí ẹbí ò lè sọ̀rọ̀, olórí ẹbí báwọn ti jọ wà tipẹ́tipẹ́, wípé bọ̀tọ̀ olórí ẹbí ó ti tutù nísìn, wọn ò dẹ̀ fẹ́ wàhálà, wípé so Kó má jà.
Ó ní mo ti tutù.
So later on ní ọdún tó
Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Kọfí ó lọ sí ibẹ̀ náà, nítorí tí ń bá wọn sọ ọbẹ̀ sì máa gbéṣẹ́ pè níbẹ̀, kò bú yín, kò sọ ọkọ̀ fún yín, ó kàn sọ yín pé ẹ jẹ́ kí wàhálà ti dé, wàhálà ti máa parí ẹ̀. Nǹkan tó kàn tẹnu mọ́ nìyẹn pé orí olórí ẹbí ló ti bẹ̀rẹ̀, wípé kò sọ
Àwọn èèyàn gan ń wo ṣó láyé. Ẹ́
Wọ́n wo ṣe.
Narration ẹlòmíì báyìí máa narrate ẹni pé ó wà.
Ẹnẹpẹ́ nínú fáwọn náà, ẹnẹpẹ́ náà sọ ní program pé a máa settle gbogbo ẹ̀. Ẹni sọ fún yẹn pé àfọwọ́kọ lẹ́nu single connect, a máa settle.
Gba majority ló yẹ kán di speaker, kí speaker pọ̀ ju àṣẹ.
Ó ti fẹ́ instigate ìjà àlùmọ́ láàárọ̀. Wọ́n sọ pé ipa pé orí onílé àìkú kọfí ní Instagram, wọ́n sọ pé ipa àláìláyé àwọn tí
Ìyá yìí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ àmúfọ̀.
Ipe fáwọn ọmọ àwọn commenter wọ́n lọ pa onílé ó wà bias lẹ́yìn sọ látàrí pé láyé òun tọ̀ sí kan òun tọ̀ sí onílé. Wọ́n bá di lálẹ́ tọ́wọ́ yẹn wá ṣẹlẹ̀ tó wá gbọ́ ọ̀dọ́dọ̀ tẹ́ni akúṣọ̀bọ onílé sì wà ń bẹ̀.
Ọ̀yà.
Ok, ẹ̀yìn ìbá tó lọ sí ibi táwọn set wo gbẹ́ everything tó gbẹ̀ tán lálẹ́. So ó jẹ́ pé onílé ní alẹ́ yẹn pọ̀ wá. Àwọn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa
Ẹjọ́ ìlú wàhálà lọ ṣá.
Tẹ́ni tó ń sọ fún Kàrímọ́ pé kó dákẹ́, kó jẹ́ kí wàhálà àti bí láàárọ̀ làwọn bá wọn
Olórí ẹbí, ẹja move on.
Wọ́n bínú bọ́lẹ̀ ló bẹ̀rẹ̀ sí máa ṣe show.
Ẹ ṣáà yẹ kẹ́ni. All right, ẹ ṣé gan.
So onílé ẹ tẹ́ni òbí yìí ó Ẹ bá wọn settle ẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Àbọ̀ì.
Ọ̀yà, mo ti gbọ́, mo ti gbọ́, ẹ ṣé.
Àbọ̀ì, obìnrin ló pọ̀ jù lẹ́yìn olórí ẹbí.
Hello, hello, hello.
Olórí ẹbí gbọ́dọ̀ lè sìn.
Ológo mean well. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá ṣẹlẹ̀ lálẹ́, òun ló kọ́kọ́ instigate ẹ̀ fún Kàrímọ́ pé ó dàbí pé bí pé wọ́n lóyún wọ́n dọ̀pọ̀ èèyàn, pé ẹ̀yin máa ń sọ̀rọ̀ kan pé gbígbé fẹ́ gbà nǹkan lọ́wọ́ Kàrímọ́ yẹn.
Ẹlòmíì tún rí àbí? Mohbad jáwọ́ gan lẹ́yìn mi, kò jẹ́ kí èmi kan máa ṣe tèmi.
Daddy, ẹ jẹ́ wọn ó sọ̀rọ̀ ká lè gbọ́.
Bí pé wọ́n use ẹ̀, wọ́n dump ẹ̀. Kàrímọ́ wá ní à dábì pé wọ́n ti lò mí, wọ́n ti dump mi nìyẹn.
At first, Tẹ́ni ọmọ ológo mi lọ ẹ̀, but later alẹ́ yẹn, kọ́mọ́tò tí tẹ Kàrímọ́ ní pé onílé lò fóun. Tẹ́ni náà sọ ó ń lò fún onílé pé ẹ fi onílé wá sí ìbàyí fún mi. Ìgbà tó wá béèrè nọ́mbà yìí, wọ́n ní pé ẹ ti sùn. Ó ní rọ ìlú òyìnbó lẹ́wà, ọ̀ ń tètè sùn ìlú òyìnbó.
No, èmi ò ní sùn.
So ẹ má down everybody. Irọ́ ni, she doesn't mean well with you. Irọ́ ni.
Ah!
All right, ṣáà kì í sùn náà.
Alẹ́ yìí kọ́lá ìgan pọ̀.
Ẹ má down bí tẹ comment síbẹ̀ pé ìgbà tó wà ń lo òyìnbó kan tí wọ́n máa wá.
Wàhálà múmà yìí pọ̀ o.
Speaker pọ̀ gan o.
Táìmù tó ń wà lọ́hùn lèmi wà.
Oníwàhálà ni woman yẹn, oníwàhálà ni kọ́là yẹn.
Speaker pọ̀ gan, speaker pọ̀ gan lórílẹ̀‐èdè yìí o.
Olórí ẹbí ò gbọ́dọ̀ má lè sí.
Bọ̀dá láti.
Wàhálà tó ní.
Ah! Èèyàn kan ní kò rí bẹ́ẹ̀, àwọn tó pè wọ́n lẹ́yìn rọ́. Ah, ẹ rọra, ẹ jọ̀ọ́, ajá parí kínní.
Ẹ má bínú, Sister Zainab, God's protection, ẹ má bínú, mo fẹ́ sáré sọ nǹkan kan nípa God's protection. One thing tí mo fi like God's protection, kò ń ṣe pé mi ò rí gbogbo nǹkan tí God's protection ṣe, but ṣé mo nǹkan kan tí mo fi like God's protection? No matter bó ṣe wù kó cause trouble tó, God's protection lè rí yín lórí platform pẹ̀lú ẹ̀ ń sìn pẹ̀lú yín bá ṣe jọ wà ẹ́, kó gbé yín ṣépè direct. But ẹ bá wá down, ẹ má, yes now, but ẹ bá wá down wípé, ah, God's protection, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, á ní ẹ̀yin náà ẹ má bínú sà, ẹ̀yin náà ó máa parí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìyẹn lèmi náà fẹ́ kí Kàrímọ́
Ó máa parí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Nǹkan tí mo fi fẹ́ràn God
Life dem máa go on.
Ó ní element ohun yẹn nìyẹn tó tọ́ God protection dá sí yẹn.
Ó da ọmọ dáadáa ní God protection.
Ọjọ́ tó Ọjọ́ tó he chairman.
Ṣòwò.
Ọ̀bùn yín, Ọlọ́run bá ń gbọ́.
Àjà mi ò báyọ̀ kankan jà. Ẹ wo wọn bú yín, wọn bú yín tí gbogbo yín ti ṣé mo lẹ́nìkan bú mi ni.
Ele ilé o.
Ṣé mo ní
Ẹ jọ, àwọn kọ́là ibi akọ́ ní sùúrù náà, kẹ́mi sọ ohun tí mo fẹ́ sọ, ẹ jọ.
Bóyá wọ́n ti mú sùúrù, bóyá sọ̀rọ̀ tó fẹ́.
Ó bọ̀dá láti tèmi ṣàfẹ́ sọ ni pé ẹ try nǹkan tí mo sọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin náà làgbàlagbà, àwọn tó kù náà àgbàlagbà ni wọ́n. Torí lánàá kí n tó sùn, ọ̀dọ̀ Tẹ́ni ọmọ ológo ibẹ̀ mo wà pé kí n lọ bá wọn, kí n tiẹ̀ lọ bẹ̀ wọ́n, kí n bẹ Lady Comfort. Mo bẹ Lady Comfort tán, mo kú ń bẹ̀, mo wá lọ sọ́dọ̀ Tẹ́ni. Bọ̀ ṣe rí àwọn tó máa ń wà lórí panelist gbà mí, ẹ jọ̀ọ́, ṣe rí tẹ bá rí pé àwọn òsì méjì ń jà, tẹ́ ẹ̀ dẹ̀ ti ní ẹni tó ń bájà yẹn sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lọ jàjà yẹn lórí platform yín. Ẹ má máa tapo síjà mọ́, kó dáa. Nǹkan kan náà ni wá, nǹkan kan náà là ń jà fún. Kí ló dé táwọn máa níra wa sínú, táwọn máa lára ara wa? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kódà wọn ò jẹ́ rọ̀rọ̀ sọ́nbẹ̀ yẹn lánàá. Mo padà sọ fún àǹtí Tẹ́ni ni pé, àǹtí Tẹ́ni, ṣé mo lè wá bá yín nínú DM? Wọ́n ní tó bá dọ̀la padà wá. Ó ní mo fi bọ́lẹ̀ lánàá tí mo lọ sùn. Bọ́dà láti ẹ try, Tẹ́ni ò bá yín jà, ẹ̀yin náà ò dẹ̀ bá Tẹ́ni jà.
Ò bá tẹ́ni tẹ́mi bá tẹ́ni jà, ìwọ náà
Òun náà ni dádì, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ní sùúrù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Máa já ìdánù, mo ní mi ò bá yàn jà.
Mi ìyẹn èmi náà ni mo sọ, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà yẹn mú tù ní, ẹ jọ̀ọ́. Bọ́dà láti mi sọ pé ẹ bàjá, mo ní Tẹ́ni ò bá yín jà, ẹ̀yin náà ò bá Tẹ́ni. Mọ́mí láì, ẹ ní sùúrù sẹ́, ẹ jẹ́ n fi gọ́rọ̀ mi. Mo sọ yí pé Tẹ́ni ò bá yín jà, ẹ̀yin náà ò bá Tẹ́ni jà, bó ẹ try láti pe gbogbo àwọn òsì yẹn bí kò mí lè máa ṣàlàyé ọ̀rọ̀ tán ṣàlàyé fẹ́mi ń bẹ̀ yẹn lánàá.
Ó sì ní wọ́n náà pè, wọ́n náà bẹ̀rẹ̀ sí ní máa pè wá.
Ọmọ kékeré lèmi, bọ̀dá là, ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ ṣe live video.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti,
Éèjì kan ni wọ́n fi ń ṣe ọgbọ́n, ìwọ náà ó sì ní wọ́n náà.
Bọ̀dá Láti, ṣe rí Zara Noble Zara, Bọ̀dá Láti, ṣe rí Noble Zara? Noble Zara ti try láti settle ẹ o. Ìgbà tán wá pé àwọn opposite side pé kán máa bọ̀, pé kí nìkan tó ṣẹlẹ̀ tán settle ẹ̀, wà láìtàláì níwájú Ọlọ́run ọba àti èyàn, wọn ò rí nǹkan kan tí Kàrímọ́ ṣe, wọn ò rí anything, wọn ò rí nǹkan kan sọ. Ẹ bèrè lọ́mọ mi láìtàn tí Kàrímọ́ ṣe fún wọn, wọn ò ní. Ìgbà tó yá náà wá parọ́ pé ẹ àwọn rí fídíò kan tó ti bú àwọn tó ti ṣe. Wọ́n wá ní pé àwọn èèyàn wá sọ pé, ha, Kàrímọ́ ò mà bú yín rí. Ìyẹn a máa ń pè yẹn, a máa ń pe orúkọ yẹn ní oníwàhálà. Ẹni tó bá ti mọ oníwàhálà bíbẹ̀ á mọ̀. So oníwàhálà wá ní pé wọ́n kọ́ ti fídíò fóun ni pé kinní kan. Àwọn èèyàn wá sọ pé Kàrímọ́ ò sọ bẹ́ẹ̀, pé kinní kan. Noble Zara ṣáà settle ẹ̀. Ṣé rí àwọn ìyá méjì kan wà lórí íńtánẹ́ẹ̀tì, a need àti pé environmental sanitation láti wá flush wọn. Ó ní G-Babe àti ìyá yẹtí 70 tó wá dábì báyìí rúgbà yẹn.
Ẹ máa lọ jọ tó Ọlọ́run kan tí mi ṣe fẹ́ kó máa sọ̀rọ̀ bí ni ẹ o.
Tó bẹ́ẹ̀ yẹn, God protection ti tó, ó ti tó bẹ́ẹ̀.
God protection.
Jọ tó Ọlọ́run o. Àdé máa dé ni o.
Obìnrin Lọ mi mọ kọ́ tó fi wọ justice for
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ah, wọ́n lọ́rùn ọba.
Ẹ kúrọ̀lẹ́, bọ́dà láti.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.